Ìyẹn lẹ́fà ẹlòmíì ọmọ sọ wípé Kùránì yẹn, kí ni wọ́n ń sàmí fún? Wípé gbàtà ká ìtumọ̀ wọn ń sàmí fún yẹn, kí ló jọ àmì bẹ́ẹ̀? Àṣẹ ni ohun táwọn ọ̀dà nínú Bíbélì gan tó bá ka Bíbélì mi, wọ́n pe gbogbo sókè ní ẹ̀yìn ẹnu ọ̀nà. Ìrìn Olúwa ti sọ pé ṣé wọ́n tó ń ṣàdúrà kó lè rí ìsọ nínú Sáàmù tó lóun gbó sókè ní ẹ̀yìn ẹnu ọ̀nà? Ṣé ẹ̀yìn ẹnu ọ̀nà ni wọ́n náà wà yìí? Àbí onífá bàtàbàtà tó gbé ọ̀run là ń bọ̀ ní agogo 2 ayé òun ọ̀run, ó ní ẹ̀yìn ọ̀tá mi, erí ni ejò fi ṣẹ́gun wájú, ìrù ní kíríkà fi ṣẹ́gun ẹ̀yìn, kémi náà ṣẹ́gun àwọn ọ̀tá mi. Ṣé ejò ń bẹ lọ́wọ́ òwò? Ìtumọ̀ sí pé àwọn gbólóhùn kan wà, gbólóhùn àṣẹ ni. Àṣẹ tó bá wá iná ni ó ń ṣiṣẹ́ tí wọn náà bá ti pè é. Arákùnrin yìí wá ẹtún ní ẹbí mú dáadáa o, ẹ̀gbọ́n bí sẹ̀gbọ́n àjọpẹ̀ náà tí wọ́n ń sàmì fún mi eléyìí kò ní àṣẹ tó bá wá ní àṣẹ ọ̀rọ̀ tíjọ́ náà ní kò kú. Arákùnrin yẹn wá ní àyà Kùránì lòun máa ń kà níbi tọ́lọ̀ ń sọ pé ẹni tó bá tọrọ àforíjì tó gbà ń gbọ́, ọmọ rẹ̀ pọ̀, owó rẹ̀ ọ̀pọ̀, dúkìá rẹ̀ ọ̀pọ̀, tí ń bá ń dáko yóò máa jèrè. Ó ní tóun bá ti ka àyà yìí, òun ká sómi àbóhùn hàn, wọ́n dà sórí ilẹ̀ òun. Torí pé Ọlọ́run ń ṣe tiẹ̀, kò sọ pé ọmọ ìjà oníkan náà o.
Torí bọ́lọ́hún ṣe tiẹ̀, kò ní kọ́lọ́hún máa ń ja ọlẹ́ kan náà.
Ọlọ́run ní ìlànà tí máa ń gbà jákàlùkù ní ìkànnà. Tó bá já ọ lé ìkànnà ọ̀sẹ́, ọ fẹ́ fi wò ó pé síbi tó dúró sí náà ló dúró sí ni o.
الله.
Sóò tí sọnù, sóò ní kọ́lọ́wọ̀ ọ̀dọ́ lọ́hùn mọ́. Bẹ́ẹ̀ bá sòwò tẹ sọ́ọ̀tì sẹ́ẹ̀ ní kọ́lọ́wọ̀ ọ̀dọ́ lọ́hùn mọ́. Èyí tẹ wá sọ́ọ̀tì yẹn tẹ bá fi gbàgbọ́ ọ̀rọ̀ yọ̀ dá padà. Arákùnrin yìí oko rẹ̀ máa da, ọ̀rọ̀ bá ṣe bí ọ̀rọ̀ ọjọ́ kan.
فأخبر أنه أهلك البارد.
Wọ́n bá gbọ́ wípé oko òun ìjíjà atẹ́gùn fẹ́, agbada ògbóná, àgbàdo ọ̀tá, oko ti bàjẹ́ o, oko jóná o, ìjì bà oko jẹ́ o, atẹ́gùn omi gbé gbogbo oko lọ o.
فوسوس إليه الشيطان.
Ẹni tó ti dáko fún àìmọye ọdún tí ò jẹ̀bi bọ̀ rí, ẹ̀ẹ̀kan yẹn tí oko ọ̀wá lọ bó ti yẹ kó lọ, èṣù bá fọwọ́ tọ́ lẹ́nu fáwàsíwàsí.
إليه الشيطان.
Àṣetáni bá kó sí lẹ́nu wípé
إنك تعبد الله.
Innaka ta'budullah, pẹ̀lú bó ṣe ń sin Ọlọ́run tó.
وتطيعه.
Pẹ̀lú bó ṣe ń tẹ̀lé ìlànà Ọlọ́run tó.
وقد أهلك كرومك وأشجارك.
Ṣé ìwọ lọ́yẹ kọ́lọ́run ọba oko rẹ jẹ́? Ṣé Ọlọ́run ò ní agbára kájẹ́kùn yọmọ fẹ́ lọ́dọ̀ ẹ̀? Sọlọ́run ò ní agbára kójò yọmọ rọ̀ lọ́dọ̀ ẹ̀? Sọlọ́run ò ní agbára kókò yọmọ jóná pẹ̀lú bó ṣe sin tó sórí tọ́lọ́run ṣe mọ́?
فغضب غضبا شديدا.
Sọ́yẹ kí Ọlọ́run ṣe lọ́dọ̀ ìwọ̀n ẹ̀wòye ọdún tó fi dáko tí gbogbo ẹ̀ ń lọ déédéé.
فغضب غضبا شديدا.
Àṣetánì bá kó sínú pé ọ̀bọ̀ náà jáde o. Pé ọ̀rọ̀ pé mo fílẹ̀ fọlọ́ kọ́ ọ̀bọ̀ náà jáde o.
فغضب
Bàbá wa láti ló bí.
شديدا.
Ẹ̀kọ́ pé mo pọ̀ bí ẹ̀sìn wá láti odidi ló bí ní àtọ́lọ́. Ẹ̀tọ́ àti dí ọpẹ́ kémi ọmọ yóò tó dé. Àgọ́ kálẹ̀ àti ọ̀tọ́ da. Ẹ̀ní mọ sàárè wẹ̀ ní gbọ́kú wa.
Àmín.
Mo dúpẹ́ lọ́dọ̀ yín bàbá.
فغضب غضبا شديدا.
Ẹni àṣetánì bá ti lò ìwàkiwà ni ó wò. Èṣù bá wọn pé ọ̀bọ̀ náà jà ní ọ̀pá. Inú bá bì í pé ta lọ́lọ́run gan nítorí bá jẹ́ pé o.
وخرج.
Ta lọ́lọ́run gan nítorí bá jẹ́ ń bẹ̀. Ta lọ́lọ́run gan nítorí bá jẹ́ ń kí. Ta lọ́lọ́run gan nítorí bá kírun wò kírun wọn wò. Yàtọ̀ tó wò kírun wọn Ọlọ́run máa gbà lónìí. Lọ́ba bínú wọlé.
وخرج ورمى بالمفتاح إلى جهة السماء.
Wọ́n bá lọ fa ọfà yọ. Ẹ má jẹ́ kí ìbínú borí ẹ̀mí yín. Ẹ máa ṣe nǹkan tó jẹ́ pé kò bá làákà yìí mọ́. Ṣùgbọ́n ìbínú yẹn ò ní yẹ ẹni pé òun tẹ̀ ń ṣe èyí ọ̀bá. Tó bá lọ fa ọfà yọ.
ورمى بالمفتاح إلى جهة السماء.
Òun àmọ́ ibi tí wọn náà ní fẹ́ jáde sí lónìí. Ṣùgbọ́n bí yóò tó bá lè kọ́ fẹ́ jáde sí. Yóò.
قد أهلكت ثماري.
Ìwọ.
Atẹ́gùn àgbàrá òjò ba oko òun jẹ́, ṣe bí wọ́n ti ṣe tiẹ̀, ṣùgbọ́n lónìí o.
وخذ المفتاح.
Ìwọ náà gba ọfà.
فطار المفتاح في الهواء ساعة ثم عاد إليه.
Àṣetánì ẹ̀ tó àfọwọ́ kàn án lẹ́mìí pé bó o ṣe lajú yìí, àánú Ọlọ́run lè mọ̀ sí ọ́. Tìjú fún mi.
وطار المفتاح في الهواء ساعة.
Pé o mọ à ọ̀hún àpò ọ̀kàlápá ọ̀kàlápá fọlọ́ ni lórí àbá ẹ̀mí dẹ̀ ní agbára ìṣúwà inú ẹ̀mí rẹ̀ náà ní ó kàn díjú ni ìbínú ló bá ta ọfà. Ọfà tó ta ò dé kìlómítà 2.
ثم عاد إليه.
Ìbínú yẹn ò tí ì di ọ́ lajú, ọfà dérí kodò padà.
وتعلق بعنقه حية سوداء.
Ọfà tí padà bọ̀ bá dúró sí ní dèdè ọrùn, lọ́ba wọnú ọmọ ẹ̀, lọ́ba pa á.
واستمرت معلقة بعنقه 40 يوما.
Wọ́n ní ọfà tó ta lókè bí ó ti dú ọfà padà, ọba gùn lọ́rùn. Yé torí báyìí ọ̀rẹ́ jẹ́ ọwọ́ àjẹrora, wọn ò rí ọfà yọ nínú ọrùn rẹ̀ padà fún 40 days.
حتى مات.
Ọkọ̀ọ̀kọ̀ láre after 40 days ọwọ́ àṣẹ̀ṣẹ̀ kú. Kò rí dùnú lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ kan. Ọwọ́ ajé ọgbàgbé gbogbo dáadáa, gbogbo ọjọ́ tí ò béèrè tọ́lọ́run fún, gbogbo ọjọ́ tó rí jẹ nírọ̀rùn, tó rí mu nírọ̀rùn, tó ráyé gbé nírọ̀rùn. Bí ọba lọ bẹ́ẹ̀ ti fẹ́ ẹ̀mọ́ dọ́lọ́ lẹ́bi o.
الله.
Torí ẹni ọba dọ́lọ́ lẹ́bi, Ọlọ́run ó bínú. Ìbínú Ọlọ́run sì ní kò sẹ́ni tó lè rárá gbà á. Mo rọ̀ wá, bàbá ara wọn kan níwájú, ẹ má jẹ́ àsọ pé ẹ wọ́n lọ́pọ̀tunity ní ilé kan tó bá jẹ́ pé mi ni ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ rántí ọ̀rọ̀ Sùlẹ̀ àti Yúsúfù. Ẹ sì lọ́ mọ̀ wípé gbogbo nǹkan tí bá ṣẹlẹ̀, ẹ̀bi ò sí fọ́lọ́run. Ẹ jẹ́ káwọ́ bẹ̀ káwá wora wa wò pé àbá àṣẹ ni. Má àsọ́bàkà mi ní hasanati.
فمن الله.
Wà má àsọ́bàkà mi sẹ́yìn àti.
فمن نفسك.
Ọlọ́run ní tí ń bá ń da ọwọ́ mi ló ti wá. Tó bá yípo wò ó wò bóyá wọn náà ti hu ìwà kan tó yípo. Kúndínlá Ọlọ́run ọmọ ṣiṣẹ́, ìrádà Ọlọ́run ọmọ ṣiṣẹ́, Ọlọ́run ó sì mọ bẹ láyé Ọlọ́run. Bọ́mọ èèyàn bá ṣe bí èèyàn, ìgbà gbogbo lọ́lọ́run ọmọ fi ṣe bí ẹ̀tẹ́wọ́ ẹja ṣàdúrà.
Tẹ́wọ́jà ṣàdúrà.